Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time, sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Wọ́n ti tiná bọlé o. Hey, àwọn àgbààgbà méjì ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá méjì, wọ́n tiná bọlé o. Ó di bó ló yá mi o, ó dọlọ́mọ òmọmọmọ o nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan rú, kí ló dé, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá? Nígbà táwọn àgbààgbà tòkè lọ́hùn tí wọ́n ń ṣe ìtòhùn wọ́n, tẹ̀yin àgbààgbà tibí náà, tẹ̀yin náà tún wá ń ṣe ẹjọ́ torí Ọlọ́run, báwo ni Yorùbá ṣe fẹ́ bọ́ lóko ẹrú? Àwọn àgbààgbà tó yẹ kí wọ́n dúró nídúró bí Yorùbá ṣe máa gbọ́ lóko ẹrú, àwọn ni wọ́n jọ ń ṣe fàmí ìfà yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, 2025 ó lẹ́tìkẹ́, 2025 ó kọjá bẹ́ẹ̀. Ṣé èyí la máa tún jókòó tì ní 2025? Àti Alimoruf àti Àjànàkú, àwọn méjèèjì, kò sí bó ṣe máa kọ ìtàn ilẹ̀ Yorùbá tí wọn ò ní sọ̀rọ̀ nípa wọn nílẹ̀ Yorùbá. Nígbà tó yẹ kẹ́yìn bàbá méjèèjì kẹ́ fọwọ́wọ́nú, kẹ́ fi yèdénú, ohunkóhun tí ìbáwù kò ṣẹlẹ̀, kẹ́ fi sùúrù ṣe, kẹ́ tiẹ̀ wo ibi tá a ti ń bọ̀, kẹ́ wo ibi tí ìran Yorùbá dé dúró. Ṣé eléyìí la máa tún jòkó tì ní 2025? Fàmí kí n fà ẹ́. Ṣé bá tún ṣe máa bá pò ó nínú ọdún tuntun lélẹ́yìí, nígbà tí Fúlàní ti kó ogun jà wá, tó tí Fúlàní ti kógun dé ẹ̀yìn kùlé wa? Ẹ̀yin ìyá yìí, bàbá, bá wa ṣí ètò yìí o. Ààrẹ Àlùmọ̀rúfù àti Àjànàkú Akéwì, àwọn bàbá méjèèjì ti fẹ́ tiná bọlé o. Ẹ má balẹ̀ Ẹfẹ̀ jẹ́, ẹ má balẹ̀ Ọ̀yọ́ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin méjèèjì, èmi ò wá láti wá dẹ́nikẹ́ni lẹ́bi. Fún àǹfààní èyí tí ẹ bá sì mọ ohun tó ṣẹlẹ̀, màá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ ohun tó bá mo kó mo rò wá láàárín àwọn méjèèjì tó fi di ohun tó ti wá di wípé ó ti kọjá bẹ́ẹ̀. Ẹ̀rọ ayélujára ò sinmi lórí ọ̀rọ̀ Àjànàkú àti ọ̀rọ̀ bàbá mi ààrẹ Almoruf, lórí wípé afọba tuntun jẹ́. Ọlọ́run jàjà pèsè ọba tuntun fún wa nílẹ̀ Yorùbá, tó yẹ kí gbogbo wa máa jó, ká máa yọ̀, ká gbárùkù tí ọba wa tuntun, bí wọ́n ṣe máa bá wa ṣe tó máa tùbà tó máa tùṣẹ́. Nígbà ayé bàbá láàfin, ayé rójú, ó rójú, ó rójú. Bàbá láàfin ò sí nínú ọba tó máa sọ wípé báwo ni tiẹ̀ láàárín àwọn olóṣèlú àbí láàárín àwọn ọba. Ó yẹ kí gbogbo wa pawọ́pọ̀ ká wá bí ọba wa tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gorí oyè yìí, bí ìgbà tiwọn náà tún ṣe máa dùn, tó máa tùbà, tó máa tùṣẹ́. Ẹ̀yin àgbààgbà méjì, ẹ wá bẹ̀rẹ̀ sí ní fi orí àgbà méjì mọ́ mi ní koto. Ẹ̀yin àgbààgbà méjì, àbíbò ní kí n ṣe sọ Yorùbá yẹn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní tahùn síra yín lẹ́yìn ajàfẹ́ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ dúró wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ṣé ẹ ti gbàgbé ohun tẹ́ gbé dání ni? Ẹ̀yin bàbá mi méjèèjì, èmi ò mà wá dá síjà, mo mà wá pẹ̀tù mà ní. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Àjànàkú Akéwì àtọ̀rọ̀ ààrẹ Àlùmọ̀rúfù kì í ṣe ohun tí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tí a fẹ́ òtítọ́, tí a sí nídìí ọ̀tẹ̀, tá a sí nídìí ìbàjẹ́, tá a máa tọ́ ipa fẹ́ lajú wa sílẹ̀ kó máa continue báyìí, because we are one. Àtijọ́ jẹ́, àtijọ́ mú, àtijọ́ pè fún àlàáfíà ìran wa. Kí wá lóde tó wá jẹ́ pé lórí ọ̀rọ̀ ìran wa náà la wá fẹ́ wá máa ṣe fàmí ìfà ẹ́, la fẹ́ máa bára wa wọ̀dì mú ìjà? Ẹ̀yin èèyàn, ẹ wá bá mi gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì ká wá tẹ̀síwájú. Ẹ bá mi ṣí ètò. Ilẹ̀ Yorùbá, ha, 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 ha. Ẹ lọ fún wa ní àwọn ẹ̀yà tí wọ́n ti ní record tó kù díẹ̀ káàtó nínú ọdún tuntun ta kò sí ní Nàìjíríà. Ìran Yorùbá ni. Mi ò tí ì gbọ́ wípé àwọn Fúlàní kóra wọn sórí ayélujára, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà láwọn tédè wọn ti jọ yéra wọn, tí wọ́n ti jọ jẹ, tí wọ́n ti jọ mu. Àbẹ́ mọ̀ wípé níwọ̀nba àgbà tá a ti lè jọ sọ wípé à ń pè fún orílẹ̀-èdè olómìnira, àtijọ́ jẹ, àtijọ́ mu, àfi tó ẹni tí ò bá ṣe tinútinú. Mi ò rí ìran Haúsá kí wọ́n kóra wọn síta bí ọmọ ọjọ́ 8. Ẹ̀yin àgbààgbà méjì, ẹ̀yin bàbá mi méjèèjì, ẹ jọ̀ọ́, ẹ sinmi ogun, ẹ sinmi ọ̀tẹ̀.
Ẹ sinmi ìjà, ẹ sinmi ìjà. Gbogbo wa la mọ ipò Aláàfin Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá, gbogbo wa la mọ ipò Ọọ̀ni of Ifẹ̀ nílẹ̀ Yorùbá. Àpèrè méjèèjì, ẹni bá yájú sí àwòwò àwo bá ṣe lè sọ̀kò sórí adé kan àtó bẹ́ẹ̀ ká sọ sí. Ta ló ń pè mí? Oṣù, ẹ má bínú, kọ́ ló wọlé. Bá ṣe lè sọ̀kò sáwọn kan àtó bẹ́ẹ̀ ká dánwò ẹ̀ wò sí Ilé-Ifẹ̀, àtó bẹ́ẹ̀ ká dánwò ẹ̀ wò sí Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, àtó bẹ́ẹ̀ ẹni bá dánwò ẹ̀ wò, àwòwò àwò onítọ̀. Ẹ má bínú, kọ́ ló wọlé, mo fi pọ̀ sí ẹ̀. Bí àlàyé tá à ń ṣe lọ, nígbà tẹ̀yìn àgbààgbà méjì tẹ́ wá bọ́ síta, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní exchange show, ẹ̀ ń kọrin búra yín, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ lórí kíni? Ẹ̀yin náà ẹ jẹ́ àjọ gbọ́ ohun tó fàjà o, tí wọn ò ro ìyà tó ń jẹ ìran Yorùbá, tó yẹ kí gbogbo àwa ọmọlẹ́yìn àwọn ọba wọ̀nyí ká wá bí gbogbo wọn ṣe máa wà nínú ìrẹ́pọ̀, ká bá lè ṣe kí ni, ká bá lè gba ìran wa lóko ẹrú. Ẹ̀yin bàbá mi méjèèjì, ẹ jọ̀ọ́, ìjà kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ ikọ̀, ẹ jẹ́ àjọ gbọ́.
Kí Olúwo for the first time tó ti congratulate Aláàfin. A gbọ́ nínú ìtàn, wọ́n ní bàbá wọ ní ìrìṣà náà wà lára ẹni tó ń dí wa lọ́wọ́ tí wọ́n ò fẹ́ ká jọba. Ẹ máa wò pé kí làárẹ̀ tó ń sọ yìí. Ẹ jẹ́ bá jọmọ lè fẹ́ má bínú o. Ọlọ́mọ ọ̀sán ọmọ ọ̀sán ní kókó kókó yàwá àní rí bàbá fín. Wọ́n bàbá láti èdè lọ, ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ ká fàájá, a máa fàájá, a máa fà á tó jẹ́ pé ó máa já gidi tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n máa mọ bó ṣe ń lọ gangan. Ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Bẹ́ẹ̀ ni ẹ ń sọmọ Oòduà, ẹ ń sọmọ Oòduà. Ọ̀ọ́ni bàbá kábíyèsí, mi ò jẹ́rìí fi ẹ dúró ní ipò tí Ọlọ́run fún yín. Ẹ̀yin ni bàbá lóòṣàlẹ̀ gbogbo Yorùbá. Aláàfin oní ọba ilẹ̀ Yorùbá. Mo ní gbogbo voice, mo ní lọ́wọ́ gbogbo ìgbà tí ẹ̀yin àti Aláàfin bàbá tó kú yìí ń sọ̀rọ̀. Gbogbo ìmọ̀ràn tẹ́ ẹ̀ ń gbà lọ́wọ́ Aláàfin, a máa ṣẹ̀ṣẹ̀ wá fàájà ni. Mi ì ní play lẹ́nìí, kò máa play ní next voice message. Gbogbo ẹ̀dẹ̀ máa sọ̀rọ̀, ìgbà ẹlẹ́ máa mọ̀ wípé Aláàfin kì í ṣe ọba téèyàn rí fi. Mo fi Ọlọ́run búra, mo ní voice yẹn lọ́wọ́, kò mo ṣe àpọ́nlé fún Ọ̀ọ̀ni, mi ò fẹ́ play voice òun àti bàbá. Gbogbo bó ṣe ń gba ìmọ̀ràn lọ́wọ́ Aláàfin, gbogbo bó ṣe mọ ìtumọ̀ Aláàfin tó mọ ìtumọ̀ ní, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ló wà níbí. Àmọ́ àní ṣe kó bàjẹ́ bọ́. Bàbá, a gbọ́ pé wọ́n ní Ọọ̀ni Ifẹ̀ àná wà lára àwọn tó ń dí wa lọ́wọ́. Wọ́n claim olórí ọba. Ẹ má claim olórí ọba ibi tá Aláàfin wà o. Mo sáré sọ yẹn, mo mẹ́nu kó bẹ̀.
Kó tó di wípé a máa gbọ́ reply tí Àjànàkú Akéwì fi bọ́ síta tó fi di ohun tó fi tiná bọlé, ẹ jẹ́ kí n sáré sọ sí. Bàbá mi Ààrẹ Almoruf, ẹ bá mi share program, ẹ bá mi hashtag wọn. Ọlọ́run á jẹ́ rí yín pẹ́, alálẹ̀ ilẹ̀ Oòduà á jẹ́ rí yín pẹ́. Gbogbo ohun tó wá ń dùnnú yín kò ní bàjẹ́. Ẹ bá má ṣe báyìí sà, sorry to say, láti ìgbà tí aláyé ti dáyé ni ọmọ ti máa ń gba àṣẹ lọ́wọ́ bàbá ẹ̀. Ẹ gbàgbé nípa ipò ọmọ lọ ní of Ifẹ̀ jẹ́ sí Aláàfin, ẹ gbàgbé nípa àpèrè. Ẹ mà tọdún táláàfin ti ń ṣe ọba bọ̀ ni, ẹ mà tọdún tí bàbá ti ń rule bọ̀ ni. Ọọ̀ni of Ifẹ̀ wá fi ọmọ kékeré joyè àgbà, wọ́n wá débẹ̀, wọ́n wá ń gba ìmọ̀ràn lọ́wọ́ aṣáájú. Mi ìròbó jẹ́ ohun tó pọ̀ jù, bàbá mi Ààrẹ Àlùmọ̀rúfù, mi ìròbó yẹ kó jẹ́ nǹkan tó pọ̀ jù. Tábà tí wá sọ wípé nísìn bàbá ti wá wájà, bóyá àwọn ìyàwó bàbá wọ́n wá rí àwọn voice note yẹn, wọ́n rí gbogbo conversation yẹn tí bàbá pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀ jọ máa ń sọ, tí Ọọ̀ni fi máa ń gba ìmọ̀ràn lọ́wọ́ wọn pé tó bàbá mi o, ẹ̀yin la sì bá níwájú, abá yín ní ní orí àpèrè ni, ẹ̀yin mọ̀ ọ̀nà jù mí lọ, bó lọ́ ṣe ń ṣe, bó lọ́ ṣe ń ṣe, ọmọ kékeré ara mi ni mí ǹjẹ́ rí. Tí Aláàfin bá wá ń sọ fún wọn pé káre ọba, káre ọba ńlá, báyìí kàṣà, báyìí káwòdì, nǹkan báyìí ní nǹkan báyìí, nǹkan báyìí ní nǹkan báyìí, báyìí la ṣe jẹ́ síra wa, báyìí la ṣe jọ jẹ́ síra wa. Bí ìrò bí yẹn ti pọ̀ jù, tẹ́ bá wá padà wá ní voice note yẹn lọ́wọ́.
Bóyá gbà tí bàbá wàjà, àwọn ìyàwó bàbá lọ rí voice note yẹn tí wọ́n sọ létí yín pé àṣé Aláàfin àtọ̀ní máa ń sọ̀rọ̀ tó tó yìí. Tẹ́ni ẹ̀ ṣé lóòótọ́? Ẹ jù sí mi kí n gbọ́. Tẹ́ fi wá ní voice note yẹn lọ́wọ́, ẹ̀ bá má wá ṣe bẹ́ẹ̀. Kò sí ọlọ́gbọ́n onímọ̀ onílàákàyè èèyàn tó máa gbọ́ wípé Ọọ̀ni of Ifẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ó ń béèrè mọ̀ràn lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ní sọ wípé ohun tó tó, ohun tó yẹ ni. Aláàfin Ọ̀yọ́ tó débẹ̀ nísìnà, tí ẹ bá gba ìfẹ́ láyè, tí peace bá reign, àwọn àtọ̀ní of Ifẹ̀ á jọ bára wọn sọ̀rọ̀, wọ́n á jọ tútọ́ra wọn sọ́nà ni. Wọ́n ti dáwọ́ kan náà síra wọn, wọ́n ti di kọ̀ọ̀kan náà. Aláàfin Ọ̀yọ́ tó jẹ lénìí kò lè pe President Tinubu pé báwo ló ṣe ń ṣe ìṣẹ̀ṣe, kò lè pe President Tinubu wípé báwo ló ṣe ń ṣe lè, báwo ló ṣe ń ṣe léyìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọn ò lè mọ̀ tán. Ẹ má bínú o, bàbá mi. Ẹ̀yin ẹ̀yẹ bá mi share program, ẹ bá mi hashtag ayé Almoruf àti ayé ẹ awíkọ ẹ Àjànàkú Akéwì. Wọn ò lè mọ̀ tán. Kọ́ ló ń jẹ́ kí wọ́n pẹ́ lórí àpèrè tí wọ́n gùn yìí. Ìgbà tí wọ́n kó sàn wá, ìgbà tí wọ́n kó tùbà kó tùṣẹ́ fún onílé àti àlejò, kó tùbà fóyúnú, kó tùbà fọmọwọ́, kó tùbà fárúgbó, kí aláìlera kó donígbòsàn ní ìgbà títí wọn yìí, kí ilẹ̀ Yorùbá kó gba ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn wọn Nàìjíríà táwa. Bó ṣe ń ṣe nìyẹn. Ẹ wá lẹ máa gbé voice note síta, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí. Nítorí kí ni, bàbá mi? Ẹ̀yin inú ẹ wá wò ó. Ṣó wá yẹ kó jẹ́ wípé nítorí ọ̀rọ̀ ọlọ́ba, nígbà táwọn ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ, Aláàfin Ọ̀yọ́ tuntun tó jẹ́ ìsìn, wọn ò rán anybody kó lọ bá àwọn bú Ọọ̀ni of Ifẹ̀? Bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ lọ ní of Ifẹ̀ ò rán anybody wípé ẹ lọ máa tákù ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Ipò tí Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ máa jòkó ní ilẹ̀ Yorùbá, àwọn ọba tó kù ò lè jòkó síbẹ̀. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ibi tí àwọn méjèèjì yẹn máa jòkó ó yàtọ̀ gédégbé síbi tí gbogbo ọba tó kù máa jòkó sí. Ó yàtọ̀ gédégbé sí ibi táwọn ọba tó kù máa jòkó sí. Ìbá àwọn gbogbo ọba kó jẹ́ pàwọn ọlọ́kọ́kọ́ ṣáájú congrats Aláàfin Ọ̀yọ́ tuntun alálàlálá, àwọn tó sì jọ máa close jù, ìyẹn tí àwa ọmọ ẹ̀yìn tá a bá dá ọ̀tẹ̀ sílẹ̀, Aláàfin àtọ̀ni ni. Ẹ wo ìgbà ayé bàbá wa Aláàfin Ọ̀yọ́. Àbà ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ jẹ́ ká gba ìfẹ́ àtàlàáfíà láàyè. Ẹ wo tí àwọn bàbá méjèèjì bá pàdé ní òde, awo máa ń kì fáwo ni. Àwọn fọ́tò wà lórí social media náà. Bàbá láàfin pẹ̀lú ọjọ́ orí àti ewu, bàbá yóò sọ wípé ọmọ ló jẹ́ fún mi. Bàbá yẹn jọ wọ́n jọ máa tẹ̀ tọ́jọ́ máa gbọ́wọ́ báyìí fúnra wọn ni. Ẹ lọ wo fídíò àwọn méjèèjì, ẹ ní rí wọn ní ìdúró báyìí, àfi tó bá wá ti sọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, àti Ọọ̀ni of Ifẹ̀ bá ń kíra wọn, bó ṣe máa ṣe ni wọ́n máa tẹ̀ fúnra wọn ni. Àwọn máa kì fáwo, àwọn á kì fáwo ni. Nígbà ayé bàbá láàfin gan, bàbá láàfin ò jẹ́ sọ wípé ó kéré sí mi. Bí àwọn ọba tó kù ní gbogbo ilẹ̀ Yorùbá ṣe máa kí Aláàfin, bàbá ò ní jẹ́ kàn ní kí àwọn bẹ́ẹ̀. Níbi tí àwọn méjèèjì, ìfẹ́ tí Aláàfin Ọ̀yọ́ fi sílẹ̀ láàrin àwọn àti Ifẹ̀, ẹ jẹ́ kí ìfẹ́ yẹ kó ṣe kí ni, kó tẹ̀síwájú. Ẹ̀yin méjèèjì àti Ifẹ̀ àtọ̀yọ́, àjọṣepọ̀ tó múnádóko tó wà láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ nígbà ayé bàbá, tí bàbá yẹn fi sílẹ̀ Ọlọ́run wọ̀, tó fi padà sọ́dọ̀ àwọn ẹni ìṣáájú, ẹ jẹ́ kí ìfẹ́ yẹn kó continue. Ẹ̀yin méjèèjì, àti Àjànàkú Akéwì àti Ààrẹ Àlìmọ̀rúfù, ẹ̀yin méjèèjì, ẹ jọ̀ọ́, ohun tó kọ̀ wá kù kọ nìyẹn nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó gun omi, ẹ paná ogun, àfẹ́ ogun nílẹ̀ Yorùbá. Ohun tó ń ṣe wá sí ju gbogbo yẹn lọ. Wákàtí tí Àjànàkú máa fi dúró, máa fi kéwì fún Ààrẹ Àlìmọ̀rúfù, kọ́ bá wa fi wákàtí yẹn kọ́ máa bá wa fi create awareness bí ìran wa ṣe máa bọ́ lóko ẹrú. Wákàtí tí Ààrẹ Àlìmọ̀rúfù máa fi jòkó ṣe show fún Àjànàkú Akéwì, kọ́ lo wákàtí yẹn láti fi bá wa túbọ̀ máa ṣe kíni, máa fi polongo ìrọ̀rùn àti àlàáfíà fún ilẹ̀ Yorùbá. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o, ẹ̀yin bàbá méjèèjì. Ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ látẹnu Àjànàkú o. Ẹ bá wa share ètò, ẹ subscribe sí YouTube channel mi. Ṣe rí tó bá ń jà nílẹ̀ Yorùbá, béèyàn méjì bá ń jà, tá a bá ní kòkò wá.
Tí a bá tètè máa dá sí, ká máa wá bá ṣe máa panú ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹgbìnrin ọ̀tẹ̀ ogun lọ ni o, kò ní bus stop o. Àjànàkú ní fans, Ààrẹ Àlùmọ̀rúfù ní fans. Ó máa padà di tàwọn fans, from fans to fans, á wá di ọmọ ìlú sílùú. Ọmọ Ifẹ̀ làjànàkú, ọmọ Ọ̀yọ́ lààrẹ Àlùmọ̀rúfù. Kó má padà wá di ìjà Ọ̀yọ́ àti Ifẹ̀, káwọn méjèèjì má láwọn ń gbèjà ọba, àwọn ọba ọ̀wọ́n wọn níṣẹ́. Kọjọ torí Ọlọ́run, kó sinmi ogun, kó sinmi ọ̀tẹ̀. Ọba eléyìí tí móye eléyìí jẹná, ó ti jókòó síbẹ̀. Ẹni tí ó bá dùn mọ́ ni kó lọ pe Ṣèyí Mákindé lẹ́jọ́. Wọ́n ti jẹ̀ iná. Èmi gan congrats wọn, mo post wọn, ẹ lọ wò lórí péjì mi. So ẹ jọ, ẹ já wa gbọ́, ẹ bá wa share, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ẹ má gbàgbé pàǹtàṣọ o. Ẹ já gbọ́rọ̀ látẹnu Àjànàkú.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Bí sìgìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ́, alódò ló kú ń kù láti lọ bólúwẹ̀rí dọ́gba. Ẹ sọ fún sọ̀rọ̀sọ̀rọ̀ kó bá wọn sọ̀rọ̀ sọ, kó má bàa sì wí lẹ́jọ́. Ẹ sọ fún naninani kó sọ́ni nà, kó má bàa nẹni ọba. Ẹ sọ fún Àmàrú bàbá onírùngbọ̀n yẹ̀wúkẹ́ párokò lásán lápá kínní orí ewì ọ̀tẹ̀ yìí jẹ́. Tó bá tún lọ ta sọ́ọ̀nì rìsà, olórí aládé gbogbo yóò para ẹ̀ láyò. Inú bíbí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ owó gi lómi, inú bí omi ó gbégi lọ. Ìbínú ò sì mọ̀ polówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹnu lásán ni bí àjàkàrà. Almaroof, ó ṣetán láti ṣẹ̀sín fojú rí. Ìbínú ní mú ní yọ̀dà lákọ̀, ìtìjú ní mú ní bẹ. Ẹni tínú bí tó fadà yọ tó bẹ́ ọmọlàkejì lórí, ṣé tínú bá rọ̀, ṣé wọ́n lè dá orí padà sọ́rùn? Ẹ bá mi bí Almaroof onítùkùtù. Inú àbíjù àmọ́ lé lóore sá fún ni. Inú ló bí bàbá tó fi lanu sọ fọ́mọ pé òun ò kì í ṣẹgbẹ́ ọmọ ẹ̀. Bẹ́nìyàn ò ṣe èrè, ṣé kò yẹ kó yé wa pé kékeré kọ́ ni bàbá fi jọ ọmọ lọ? Inú bíbí lóògùn òṣì. Ìpọ̀nrí aláṣọ méjì tí ń ránṣẹ́ sónídìláàlì, ẹ sọ fún pọ́gbọ́n tí ń dání láti ríra ẹ̀ ní hòhò. Ẹgbọ́n náà o, ta ni wèrè onírùngbọ̀n yẹ̀wùkẹ́ ti pariwo lórí ayélujára pọ́ọ̀nì ìrìsàkọ́ ló lórí ọba nílẹ̀ Yorùbá? Ìbéèrè òdìjà. Ẹ bá mi bí ọ̀nkú Almaroof amukumẹ́kọ pèsè kókó ló kọ́kọ́ dórí, àbórísì ló kọ́kọ́ jẹ lọ́ba. Ọ̀rọ̀ ọjọ́ míì nìtàn tí ń bẹ láàrin Ifẹ̀ àtìlú Ọ̀yọ́. Àwa ò sì ní dẹ́gun họ́wùhọ́wù sílẹ̀. Ìrẹ́pọ̀ làwa fẹ́ láàrin àwọn ọba wa, ò fẹ́ ìjàngbọ̀n. Almaroof, ó ti fọwọ́ lásán báwọn mú ejò afàyàfà, ó di dandan kó o káwọ́ òun lérí. Ó ti fọ́lé agbọ́n, ó ti má kéèké lóòyẹ̀, ó di dandan kó o bá wọn jó láì gbọlù lọ́gànjọ́ òru. Sẹ́ni tí ń wá bẹ́kùnbẹ́kùn, irú wọn ní rorí ìtẹ́ ọ̀nìrìsàlẹ́jọ́. Almaroof, sóòrórí gbé táwọn tó láyé bá dé bá ọ lálejò, mò ń béèrè ọ̀rọ̀. Ẹ jẹ́ lọ sọ fún, ẹ kìlọ̀ fún Almaroof ọmọ ọ̀sán. Ẹ sọ fún kó yé tàbùkù ọ̀nìrìsà ọ̀dúndún ọba sọlúdẹ̀rọ̀ tí ò bá fẹ́ tẹ́. Bí gbogbo ọmọ Ilé Ifẹ̀ dákẹ́ bí olúndù, èmi Àjànàkú akéwì nìkan ṣoṣo mo tó gbéná wojú yín bẹ́ẹ̀ pé gba ọba tuntun tó jẹ lálẹ́dẹ̀ Ọ̀yọ́, ìgbà rẹ̀ á tu aráàlú ìlú Ọ̀yọ́ arójú. Àjọṣepọ̀ tó dán mọ́rán ńlá fẹ́ o láàrin àwọn ọba wa, àwa ò fẹ́ ìjà.
Bẹ́ẹ̀ ni, àjọṣepọ̀ tó mú yes.
Àjànàkú akéwì ò sí lára arẹ́bípa akéwì tó lè kéwì torí kọ́ba ó lè fún lẹ́bùn. Ẹni kọ́ba onírìṣà ó dẹ̀bùn rẹ̀ mú. Àwa ò ní lajú wálẹ̀ kọ́ máa kó ti lẹ́tà olóṣì kan wá mọ́ wẹnu sọ́ba tiwa lára. Kẹ wá torí pé ẹ wà lókè òkun, kẹ́ ẹ wá máa pàrokò ẹ̀ ń kọ̀dí síta tọ̀ sílé. Gbogbo ara ajá kọ́ ló lè gbarú ẹ̀. Kéégún ó wọlé kájá ó má gbó. Òríjínà ọmọ Ifẹ̀ làwa, ọmọ odù tó dá ìwà. Ẹgbọ́n náà o, tálẹ̀ ni ó mọ ìyàwó Almaroof kó lọ sọ fún bí sọyìn ló lè gbé sí dìdìrìn lẹ́nu lóru ọ̀gànjọ́.
Ẹ jọ̀ọ́, ṣé ohun tọ́rọ̀ wá kọ́ ni?
Ẹ̀jẹ̀ yọ lé lẹ́nu kó ní lọ́rọ̀ ọ̀gbọ́.
Ẹ̀yin àgbààgbà.
Ọ̀rọ̀ onírìṣà tó fẹ́ ra wọlé lálẹ́ yìí ni ó lè yọ ní kùn mú mo fọlọ́ ń búra.
Ẹ tètè paná ẹ o.
Bí Ṣàngó ń pàràbà tí ń pàrokò bíi tigi ńlá kọ́.
Ipò Ọ̀ọ̀nìrìṣà kò tọ́ sí baba ńlá babú Almaroof lẹ́nu láti mú pamìrìndé.
Àfẹ́ ìjà Ọ̀yọ́ àti Ifẹ̀ o, ó má bàa lọ́dọ̀ọ́gùn Mọdákẹ́kẹ́ àti Ilé-Ifẹ̀.
Ó tiẹ̀ lóun gbójúlé voice note kan tó ní tóun bá play ẹ̀, kí ní bẹ nínú voice note ẹ̀? Tó o bá play ẹ̀ fáráyé gbọ́, á sì jẹ́ pọ̀ mọ́ àlè Ọ̀yọ́ ni ọ́. Ìwọ olórí burúkú onírùngbọ̀n yẹ̀wùkẹ́ Father Christmas onírùngbọ̀n bá ń dẹ́rù bọ́mọ mi. Tó o bá play rẹ̀ wàláhì, àwọn onílẹ̀ ò ní jẹ́ kó o rójú ráàyè ṣe rere.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Á béèrè ọ̀nà, wọ́n ti ní kì í ṣìnà. Tó o bá ní pọ́ba Ọ̀nìrìṣà ń béèrè ọ̀nà lọ́wọ́ Aláàfin àná, ó mọ́gbọ́n wá. Bọ́ba Aláàfin tuntun tá a ṣẹ̀ṣẹ̀ yàn ó sì ṣe béèrè lọ́wọ́ àwọn aṣáájú tó bá nípò ọba nìyẹn. Ẹ̀yẹ tanná woṣẹ́ Olúwa. Ìran ọba tó bá fẹ́ kógun jàlú nílùú ọgbọ́n inú ẹ̀ nìkan tó kọ̀ jálẹ̀ tí ò sì ní kọ́gbọ́n mọ́gbọ́n. Tó o bá lóò ní voice note ọba Ọ̀nìrìṣà lọ́wọ́, bóyá kó o gbé jáde, ẹni àdánù. Kìkì ìbẹ́lẹ́nu bí àkọ́bí ẹja lálẹ́ odò, abẹ̀rẹ̀ kẹ́kàn gírí, ẹrú àràbù, empty brain, abilala lẹ́nu bí ẹṣin. Ọba tó gbé ìfẹ́ lọ́wọ́ lọ́ba ẹni ìtàn, kì í ṣẹni àrífín. O gbọ́ bí wọ́n ti ṣe ń kí Ọ̀nìrìṣà jìgbìnà bí àti àkún, ó kọ́lé òtútù, ó kọ́tọ̀ rinrin lẹ́yọ̀ọ́ àkún, olórí aládé gbogbo yèsà bímọ tiẹ̀ ká pé lọ́ọ̀ni. O gbọ́ tí wọ́n tún sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Orí adé ni wọ́n, wọn kì í sẹ́ni ìwọ́lẹ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ó yẹ ní gbogbo kó dínwó alágbàfọ̀, ṣùgbọ́n kò yẹ àtọ̀ lé. Ìwòyí àná mò ń nà yá mi lọ́wọ́. Ẹ̀gbọ́n náà tó tọ́ sójú lówó ọmọ gidi lẹ́nu. Tí wọ́n bá jójú lówó ọmọ Yorùbá àtàtà, ìrẹ́pọ̀ àwọn ọba wa ni ó jẹ ọ́ lógún, kì í ṣe ká tún máa bá wọn wọ́ ọ̀tẹ̀ ló tọ̀nà. Tí ọba Síjú Adé Okùn Adé Olúbùṣe èrí ogun tó jàjàjà pẹ̀lú ọba Adéyẹmí Lámìdí, ikú bàbá yèyé, ìjà tí wọ́n jàjàjà tọ́lọ́jọ́ sì fi dé báwọn, tó tún yẹ káwọn ọmọ ó gbé.
Kò yẹ.
Ẹgbọ́n náà, sógun ìjà àgbà méjì tó yẹ kó tún ṣẹlẹ̀ láàrin ẹni ìtàn Ògúnwùsì pẹ̀lú ọba Akeem Ọ̀wọ́ Adé. Ẹ jẹ́ sọ fáwọn adárúgúdù kí wọ́n má ṣe dẹ́gun sílẹ̀ láàrin ìlú méjì. Àjànàkú akéwì ò ní gbà. Àjànàkú kọjá ẹni tá a lè fọlọ́pàá halẹ̀ mọ́. Mo mọ̀ pé wọ́n Almaroof ò lè gbàgbé sá. Tó bá kọ̀ lógì, à ó fọ lẹ́kọ̀rọ̀ fún ọ. Àjànàkú akéwì kì í bẹ̀rù ènìyàn. Ọlọ́run lèmi gbójúlé. Tó o bá wá lóò lágbára, á ṣe pé o ṣetán láti fẹ́ ru ẹ sọ́ọ̀yàn. Almaroof, sẹ́ni tó bá olórí burúkú rìn, irú wọn lolórí ire ẹ̀dá sá fún. Àìlè sọ̀rọ̀ sóhun ní bẹ̀rẹ̀ orí burúkú. Ẹgbọ́n náà, ta lẹni tó lajá burúkú tó kórun hánu? Ilé Ifẹ̀ lórírun Yorùbá. Bó o délé aláwọ̀ funfun, ìwé ń bẹ ń bẹ tó o lè rí sójú. Tó o lọ síwájú, tó o lọ sẹ́yìn, gbogbo ohun tí ń bẹ fúnra Yorùbá ó ń bẹ nínú ìwé ìtàn. Àbí wo ò gbọ́ bí wọ́n ti ṣe ń ka áńtẹ̀mù Ifẹ̀ ní ìwọ dìndìnrín ẹ̀dá? Kò jẹ́ tẹ́tí inú lẹ̀ kó lè gbọ́ mi dáadáa. Ọlọ́gbọ́n ọmọ ní ń dun bàbá tó bí lọ́mọ nínú o. Aṣiwèrè bí Almaroof ní jẹ́bànújẹ́ ìyá. Gbogbo wèrè ogun lẹ́kọ̀ọ́ tó jẹ físà lọ́tìrì sókè òkun tó mú ọkọ ọmọ mẹ́ta má ya lọ, tó yẹ kó o tún bá wọn ra wọlé. Ìkòkò rẹ òkúkú mọ̀ pátá ń bọ̀ lọ́dọ̀, òjijì ló bá dé. Ṣé wọ́n tí bàbá ńlá bakú rẹ ò kọjá ìlú Èkó rí tó wá délùú Amẹ́ríkà tó wá ń hùwà bí ọ̀dọ́ yìí?
Ẹ̀yin náà wáyé lóde. Ṣẹlẹ̀ yóò ti pọ̀ jù. Ẹ́ ẹ̀yin àgbààgbà méjì.
Wọ́n ti níran òbí tí ò bá lè díjú mọ́rí kó kan ọmọ rẹ̀ ní kó nígbà tó ṣẹ̀ ní kọ̀rọ̀ yàrá.
Lórí pa ìjọba tuntun tó yẹ ká máa jó ká máa yọ̀ nílẹ̀ Yorùbá.
Ó di dandan kára ìta ó fi Ní gbàgede olórí pípa bí igun ti ń jẹbọ. Màálù tó ti nú ìyá ẹ̀ wò ni ọ́ Àlùmàrú. Ọ̀rọ̀ rẹ̀ ò tó pọ́n, irú wọn ní ṣekú pàyà ẹ̀. Ẹ wáyé Almaroof ọmọ ọ̀sán. Ṣé wọ́n tí wọ́n gbé wá tọ́jú ní fújà wá sọmọ ọ̀dọ́ alámọ̀là láti ìlú Ọ̀yọ́? Ẹ̀yin tí mo yẹ ẹ̀. Akínyẹmí tí ń bẹ ní sùúrù lérè, ẹ máa gbọ́ mi ní ketekete. Ọmọ ọ̀sán ló fẹ́ taná wọ̀rọ̀, àwa sì ti ṣèwádìí rẹ̀ fínífíní. Aláhánlélọ́ adé kò dèrè dọ̀bọ̀dì ẹ̀sà òpònú. Ṣé wọ́n tó tiẹ̀ lè fìdí ìgò kan ó do ló fẹ́ di American officer?
Kí la gbé, kí la jù?
Ònú ọ̀dẹ̀.
Amaru, bí wọ́n bá ń tẹ̀ ẹ́, tó yẹ kó o tan ààrẹ bọ̀dá gateman sọlọ́pàá máa dàrú gbọ̀n sí kọ́.
Orí ẹ bá burú, o jẹ́ lọ sódò tí ń sàn kó lọ rojú ẹ fọlúwẹrí. Tó o bá ti jáde fún mi lẹ́ẹ̀kan sí, o ò ní délé pé olórí burúkú bọ̀dẹ̀ ojúyọbọ abirùn bọ̀dá òmùgọ̀. Mebo tiẹ̀ ti bá wọn lérí kan léka, mebo olóò ní voice note ọba onírìṣà lọ́wọ́. Èé ṣe tó o play rẹ̀ kí gbogbo ayé ó gbọ́ kí gbére tó gbórí ẹ̀, olórí burúkú amukun mẹ́kọ? Ó jọ ń pẹ́ àti ráwọn ènìyàn tó sí ọ ní gbẹ́rẹ́ ní pàkọ́ pébi tó o fẹ́ lọ, ìlú àìní padà bọ̀ ló ń mórílé. Àjànàkú akéwì ò ní bá wọn sọ̀tàn tó máa dárúgúdù sílẹ̀. Àṣepọ̀ tó gúnrégé là ń fẹ́ láàárín àwọn ọba aládé. Gbogbo ọmọ aládé sáà ló mọbi tí kò wá wá sì ti ṣẹ̀ wá o. Wọ́n sì mọ lórí ọba fún gbogbo mùtúmùwà.
Oró ńlá lẹ̀ dá ee, oró ńlá lẹ̀ dá, oró ńlá lẹ̀ dá ee, oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ ẹ kọlà fún Almaroof, tẹ́ ẹ sọ́ di baba kérésì, oró ńlá lẹ̀ dá. Kudos fún ẹni tó kọlà fún Almaroof, handwriting ẹ̀ wẹ́.
Ẹ wo àrà tí àwọn àgbààgbà méjì tó ń fira wọn dá, àwọn tó ń jìjàgbara fún àwọn èèyàn.
Kí wọ́n só lọ́wọ́ só lẹ́sẹ̀ kí wọ́n tó kọlà.
Ẹ má bínú, mo ṣe nǹkan ni o.
Olórí burúkú, ó wá dárúgbọ̀n sí, ó wá dàbí ìwèrè, ó dàbí abirùn, òòrè yìí tí tún yọ lábẹ́ ilẹ̀ tí yẹn funfun, o ò tiẹ̀ ṣe é rí. Tí Facebook ti ń jẹ́ ó máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀, ṣé wọ́n tó jẹ́ pé dìdẹ̀rìn dìdẹ̀rìn tí ń datọ́ tó ò lè sọ̀rọ̀ ẹnu rẹ táwọn ẹ̀ ti lẹ̀ mọ́lẹ̀ ní ọ tẹ́lẹ̀ atátá ń tó tó bọ̀dá ọ̀dẹ̀ olórí burúkú olórí pípa.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Sẹ́yìn ò mọ̀ pé Almaroof ex-convict, olórí ẹlẹ́wọ̀n ní lálẹ́dẹ̀ Èkó, orúkọ rẹ̀ ń bẹ lẹ́wọ̀n tó hàn gbàgàdàgbàgàdà. Tẹ́ ẹ bá fẹ́ rí, àbó o ti gbàgbé pé ká sí orí ọtí kan sí kejì níṣẹ́ tó yàn láàyò láti gbà yí wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló sì ti gbé ọdẹ nù gbàgà, olórí burúkú ẹlẹ́nu pẹlẹbẹ. Gbogbo ìtàn bó o ti ṣe ṣe promoter olórin rí, tó o ní wàhálà pẹ̀lú bọ́ọ̀sì òun pẹ̀lú dánfó àtogun ọ̀tẹ̀ tó lé ìyá rẹ kúrò lálẹ́dẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ gbogbo ẹ inú apá kẹta lẹ ó ti gbọ́. Àjànàkú akéwì ń bọ̀ dẹ̀.
Now, ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ ká stop ẹ̀ síbẹ̀.
Mẹ́bó tiẹ̀ ti bá wọn ọmọ ìfẹsẹ̀lérí pé ó ṣetán láti fà á já.
Kì í ṣe wípé àwa promote èébú. Ibo mo ti fẹ́ pọ̀ sí kínní?
Àjànàkú akéwì, àwa òwe sí ọ̀rọ̀ tí adáńtọ́ ká bá ní wí iṣẹ́ tó lúwa bá wa ní. Àwa kì í wọlé mọ́rọ̀ lákọláwà.
Ah, mo fẹ́ kọ̀ tẹ̀ ní, kì í ṣe pé mo wá láti wá promote orin tí Àjànàkú Akéwì tí wọ́n fi respond sí ọ̀rọ̀ Ààrẹ Almaroof, but kí la gbé, kí la jù? It's just as if ẹ̀yin méjèèjì ẹ ti níra yín sínú tẹ́lẹ̀, ṣùgbọ́n wá rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, Ààrẹ Almaroof, àgbáyé á túbọ̀ dalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fà á bọ̀. Ẹ̀hún Àjànàkú, bàbá mi tó mú yes, ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ bá wa fà á bọ̀. Àsìkò ikọ́ ló kàn wá, nǹkan tó kàn wá kàn lásìkò ikọ́ nì, nǹkan tó kàn wá kàn ní àsìkò tá a wà yìí, òun kọ́ nìyí. Ojoojúmọ́ làwọn Yorùbá ń kóra wọn síta ni wọ́n tùdí ara wọn síta lórí ẹ̀rọ ayélujára. Àwọn Fúlàní dẹ̀ ń wò wá, àwọn Fúlàní ń wò wá. Fúlàní fojoojúmọ́ ń bá wa jagun nígbà tó yẹ káwa náà ká fèsì wọn. A máa ti lose focus. Ara wa mà là ń bá jà, ara wa mà là ń bá jà. Ogun Fúlàní mà rí eléyìí kúlé ilé wa yìí. Wàhálà, ẹ jẹ́ má bínú, wàhálà Fúlàní òun mà ní lẹ́yìn kúlé ilé wa yìí. Báwo la ṣe fẹ́ ṣe? Ṣé bá ṣe máa bára wa fa wàhálà ní tí Fúlàní á fi kó wa lẹ́rú, tógun Fúlàní á fi kó wa lọ? Ẹ̀yin àgbà méjì, ẹ̀yin méjèèjì tún wá jẹ́ èèyàn pàtàkì nílé Ifẹ̀, ní ìlú Ọ̀yọ́. Ẹ tún wá jẹ́ni tó tún wá dìde, tó tún wá gbèjà ọmọ aráyé. Òun mo fi ní kò sí bó ṣe máa kọ̀tán lẹ̀ Yorùbá, orúkọ ẹ̀yin méjèèjì máa wà ń bẹ̀. Bọ́ bá kọ̀tọ̀ àwọn akéwì tó fi orin bá olóṣèlú ìkàwé, tó jà fi orin jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, tó fi orin sọ òtítọ́ ọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, Àjànàkú Akéwì máa wà ń bẹ̀. Tó bá tún wá sọ̀rọ̀ àwọn ọmọ kan ilẹ̀ Yorùbá bákan náà, tí wọ́n tún wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, tí wọ́n tún wá ń sọ òtítọ́ wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, kí ìyà má jẹ ìran Yorùbá, wọ́n á mú Ààrẹ Almaroof. Ẹ̀yin bàbá mi méjèèjì ló máa mú. Ohun tó yẹ káwọn obìnrin ṣe, Òun lẹ́yìn wá ra wọlé lọ́dún tuntun. Ẹ jọ, ẹ fà á bọ̀ torí Ọlọ́run. Gbogbo ojú tó ń wò bí, ẹ bá mi pín ètò yìí. Solution kọ́ sinmi ogun, kọ́ sinmi ìjà o. Nǹkan tọ́rọ̀ wá kàn nílẹ̀ Yorùbá, òun kọ́ leléyìí o. Nǹkan tó kàn wá kù nílẹ̀ Yorùbá, òun kọ́ leléyìí. Kẹjẹ́ kégbèrègbè, kẹjẹ́ kégbèrègbè, kẹjẹ́ kó rọ kó rodò, kó lọ rèé mọmi, kógun ó sinmi. Wàhálà ti wà nílẹ̀ Yorùbá. Wàhálà ilẹ̀ Yorùbá, òun ló jẹ́ ìbànújẹ́ ọkàn fún ọ̀tá tèmi lójoojúmọ́ wípé báwo la ṣe máa ṣe tìran wa máa bọ́ nínú wàhálà yìí? Ọ̀nà wo la fẹ́ gbégbá? Ti pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Gbogbo ohun ta ní kó má ṣẹlẹ̀, ó padà ṣẹlẹ̀. Síbẹ̀síbẹ̀, ìyà wọn kò tí ì ṣí, wọ́n sì fẹ́ kú sí wọn Nàìjíríà yìí náà. Pẹ̀lú kan tí ojú àwọn kan ṣe rí ní Nàìjíríà sí, bí ìyà ṣe ń jẹ wọ́n láàárọ̀ lọ́sàn-án, kò síná, kò síná, kò sí nǹkan kan, kò sí iná, kò sí oúnjẹ, kò sí nǹkan kan. Ìyà ń jẹ àwọn èèyàn ní ojú méjèèjì. Gbogbo nǹkan ló ti gbówó lórí. Pẹ̀lú bí gbogbo ẹ ṣe dà lọ́jọ́ tòní, àwọn nǹkan tún ṣì takú pé wọ́n Nàìjíríà yẹn náà làwọn fẹ́. Ṣé gbogbo yóò tó wàá rò ni? Ẹ wá wo gbogbo wàhálà tá à ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, láwa tá a dúró wípé sẹ́ kọ́ ló ń bá wa fòpin síyà yìí. Ẹ wo gbogbo jásọ̀tún jásọ̀sì, pariwo, ṣe program. Ṣé wo bó easy ní gbogbo yìí? Bàbá méjèèjì, ẹ mọ̀ pé kò easy. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, mo bá yé lẹ́nu ẹ̀ ní kò easy. Ṣé tẹ̀yìn tẹ́ fi ń jókòó sọ̀rọ̀ ní ká sọ ní àbí tinú? Ẹ̀yin ọkùnrin kùnrin, ẹ bá wa fà bọ̀. Ẹ̀yin abiyamọ, ẹ bá wa yanjú ẹ̀. Olódùmarè á fún yín ṣe. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Kó lóhun kí àwọn alálẹ̀ kó bá wa ṣe. Ọba wa tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́, káwọn náà lọ́wọ́ sí Yorùbá Nation, kí Ọlọ́run bá wa fún wọn ṣe. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, láti ìgbà tí mo ti gbọ́ pọ̀ ọba yìí jẹ, àdúrà tí mò ń ṣe fọ́ba yìí ni wípé kó ló ń jẹ́ kí ọba yìí jẹ́ ọba tó jẹ́ pé èmi Olúwakẹ́mi màá lè bọ́ síta wá proud of wípé Ọlọ́run ò ṣe. That is my prayer behind the camera. Kí ni mo fẹ́ fi proud of wọn? Ní pé kí wọ́n support gbogbo àwa ọmọ Yorùbá. Ní ìlọ́wọ́ tí mo fẹ́ gbà, ìlọ́yẹ̀ tí mo fẹ́ gbà. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní fáwọn ọmọ oyè mọ́ Nàìjíríà ń sìn, àwọn tó wà diaspora ní fámú. Bí fábà tiẹ̀ máa mú mi, tó bá máa fún mi lóyè, kọ́ṣàrà fún mi lẹ́fún ṣètò aníwúrà ẹ́ ìtẹ́ fún ṣètò aníwúrà tó sá èrè ẹ̀ sóríta mẹ́ta, ó ti tó gẹ́, kọ́ lè gbé ìwé èrè tibẹ̀ kúrò. Kì í ṣe kẹ́ lọ sá èrè tèmi síbẹ̀ o. Ẹni tó bá kú ló máa ń ṣe ẹ máa ń ṣì mí gbọ́ o, ẹ máa ń ṣì mí gbọ́ o. Ẹ tó bá dẹ̀wọ̀ kẹ́ dóye ẹ fún ṣètò aníwúrà yín bù o. Mò ń ṣẹ̀fẹ̀ níbi òwòye. Kò sí ohun tí mo fẹ́ fi ṣe, kò sí ohun tí mo fẹ́ fi ṣe, because it's part of wàhálà ayé, ewu ayé òun làwọn oyè yẹn fún ẹni tó bá láròjinlẹ̀. Òun mo ṣe máa wo gbogbo àwọn tó lọ sọ wípé wọ́n ń gbé owó sílẹ̀ kó lè fi jo oyè. Mo kàn wó báyìí pé, ah, anyway, most of them, wọn ò lè ṣe iṣẹ́ oyè yẹn. Wọ́n kàn fẹ́ fi ṣe camouflage fashion, kó lè pè mí lólóyè báyìí, kó lè pè mí lólóyè báyìí ni. Wọn ò dúró nídúró àti ṣiṣẹ́ oyè yẹn. Oyè yẹn dàbí oyè tí wọ́n fún àwọn èèyàn, ó dàbí oyè tó máa ń jẹ nísẹ̀lẹ̀ nígbà kan ni, nígbà kan, kì í ṣe nísìn. Ìwọ tó bá fẹ́ joyè ní Celestial Church nígbà kan, oyè tó fẹ́ gbà yẹn, wàá fi ṣe iṣẹ́ ìránṣẹ́ nínú church. Ṣùgbọ́n nísìn, ó dẹ̀ láwọn tó ń fún wọn yìí dédé fún obìnrin lóyè ní Celestial. Obìnrin tí ò bá tí márì, kó wọlé ọkọ, kó dẹ̀ ní kókó iṣẹ́ tó ń ṣe, bóyá oníbodè ní ẹ, bóyá ní wòlíì ní ẹ, òun ló máa fún wọn lóyè. Ṣùgbọ́n nísìn, tó bá ti lọ́wọ́, gbogbo wọn ló fẹ́ gba oyè, ló fẹ́ sàmùrè sídìí. Bẹ́ẹ̀ lọ́rọ̀ oyè tó ń jẹ nísìn, wọn ò fi ṣiṣẹ́. Bọ́tẹ́ni tó bá ní àròjinlẹ̀ bíi tèmi báyìí, ẹrù ayé ni. Torí ẹ̀ ní mi ìṣe lè sọ pé mò ń wòye. Ẹrù ayé ni. Tí bá wọ oyè nígbà tí mo wà ní Nàìjíríà, mo mọ iye ọba tí mo máa ń bá sọ̀rọ̀. Mi ò gbọ́dọ̀ lọ kí wọn ní palace wọn lẹ́ẹ̀mejì kí ní àkábíyèsí ẹ dá mi lọ́lá náà, pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe fúnlẹ̀ Yorùbá. Wọ́n máa wá oyè kọ́, máa wá ewé kan jálé mi lórí, but ẹrù ayé ni, wàhálà ni. Ó lè jóyè kékeré báyìí, wọ́n á fún mi, wọ́n á fún mi. Ọba wo ló máa jẹ́ ọba gidi tí máa déwájú ẹ̀, tó máa jẹ́ ọba are nílẹ̀ Yorùbá, tó sì fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, tí mo máa déwájú ẹ̀ pé mo fẹ́ joyè, pé ẹ kábíyèsí, ẹ fún mi lóyè, ẹ wá àkọ́kọ́ fún mi náà ilẹ̀ Yorùbá, tí wọ́n ò ní fún mi? Wọ́n á fún mi. Portable gan tí ò jìyà fún ilẹ̀ Yorùbá, tí ò jìyà fún wọn, tó jẹ́ pé ó ń da àdúgbò láàmú, ṣé wọn ò fi jẹ́ king of àdúgbò ni? Ṣé wọn ò fún lóyè ní? Ẹ̀mọ́ yòye tí kí Portable ti jẹ́ Nàìjíríà, táwọn ọba yẹn ti di jáwé olè yé lórí, pẹ̀lú bó ṣe ń ba ayé àwọn ọmọ jẹ́. Ẹ̀mọ́ ọmọ tó ti gbọ́ orí Portable tó táyé ọmọ náà sì bàjẹ́.
Àìmọye. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, Yorùbá Nation ló ṣe pàtàkì, ló ṣe kókó. Ẹ jẹ́ kí bàtà Yorùbá Nation kó máa gógó lágolá lákọlákọ ju tàtẹ̀yìnwá lọ, ká gba ìran wa kúrò lóko ẹrú. Olódùmarè á fún wa ṣe, àwọn onílé ò ní fi wá sílẹ̀. Ilẹ̀ Yorùbá máa gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Bàbá mi Àjànàkú Akéwì, bàbá mi Ààrẹ Almoruf, mi ní wáyé méjèèjì tì ara wájú ni yẹn sì ní dèrò ẹ̀yìn láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ sinmi ogun, peace la fẹ́. Ẹ̀yin máa kí ọba lọ́tún, ẹ máa kí ọba lọ́sì, kí ni àwọn ọba wa gan máa dùn wípé yes, àwọn làwọn ọmọ dáadáa, kì í ṣe àwọn ọmọ tó máa dá wàhálà lẹ̀ sí wọn lọ́rùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe. Ẹ wá ra aṣọ o, ohun ẹ jẹ́ iye aṣọ ṣẹ́tírí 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 aṣọ ṣẹ́tírí àti restock, a tún ti restock ṣẹ́tírí àwọn sample. Then gbogbo tí ẹ wò lórí hanger, kì í ṣe àwọn ìwọ̀nba ta ní nìyẹn. We still have another samples. Kì í ṣe gbogbo sample ẹ̀ ń wò lórí bíbá yìí. Aṣọ wọ̀, ẹ̀yin mummy mi, ẹjọ́, ẹ̀yin daddy mi, àwọn tọkùnrin lẹ́wọ̀ yìí, àwọn senator wears tọkùnrin àrà túnra. Tẹ bá ra àwọn senator wears tí mo ní, tẹ bá wọ̀ wọ́n, tẹ bá wọ àwọn senator wears mi, oh my God, ẹ̀yin daddy, tẹ bá já sí, tẹ bá máa ṣe tó ń pè ní senator bó ṣe wà, kò sí àwọn party tí ẹ lè ló lọ. Ẹni ìfìlà tó bá mú láwọn party yẹn, ẹgbẹ́lé ẹgbẹ́lé, ẹ jẹ́ kí múra yín kó pé, kẹ́ lu ọ̀rá lo aago tó mú yes, kí wọ́n ra lo chain oní belt, kì í ṣe chain pàpà o. No, this one is not something you will use chain pàpà. Ẹ rọra lo moderate chain, kẹ́ wọ́n ra gẹ fìlà yín sẹ́gbẹ̀ẹ́. Ẹni fìlà ìbájọ́ aṣọ òkè lọ́ fi mú lọ́ fi ṣe fìlà ní party yẹn, ẹni fìlà tó bá mú, ẹ lò lọ pẹ̀lú àwọn senator wears yìí. Confam ni wọ́n máa jí yín wò ìwà gbọ́. Ah, tó bá gbọ́, tó bá rí màá yẹn, senator ló wọ̀ wá ṣá. Òun ni mo ní wọn ní colour colour lóríṣi, colour colour lóríṣi. Ẹ má dààmú kiri pẹ̀ wá tailor kiri. Ẹ pè mí Lady K Ìfẹ́ Olúwa ṣò kí fún yín láṣọ tó dára, kẹbu aṣọ tó dá sára. Ẹ pè mí kí fún yín láwọn aṣọ gidi tó mú yes. Kò sẹ́ni tó pè mí tó ṣe video call pẹ̀lú mi tí wọ́n mọ̀ pé yes, ó pọ̀ yẹ́yẹ́, ó ta lé ẹnu, ó dùn lójú. Yes, ó wà bẹ́ẹ̀ o. Purse náà dẹ̀ wà, àwọn jewelries wà. Mo ní jewelries fọkùnrin, mo láwọn hand chain tí ẹ̀yin daddy lè lò, tẹ́yin mummy lè lò. Tẹ́ bá lò, mo aṣọ yín, gold lọ́mọ àrò bẹ́ẹ̀ gbé dání. Bákan náà lẹ́ni mo láwọn set chain tó yẹ kó tẹ́yin mummy bá lò, wọ́n máa rò bí gold lẹ gbé sọ́rùn ni. Kìdí ẹ̀ ṣàwọn lò lọ́dún ìlò lọ́dún tó ń bọ̀, ló 2 years, 3 years wá bí dá sí. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ó mú yes, ó ta lẹ́nu. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ patronize Baby of Yorùbá Nation. Èmi gangan lèmi wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Gbogbo ẹ̀yin tẹ́ ń dùn mí nínú lórí iṣẹ́ mi, lágbára Ọlọ́run, ẹ̀ ní dààmú, ẹ̀ ní rí wàhálà. Gbogbo ẹ̀yin alálùbáríkà yà tẹ́ ń bá mi rajà, àtẹ̀yìn alálùbáríkà bàbá, ẹ̀ ní wà kísà kẹ́yìn aṣọ ní àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ tí wá fẹ́ mi dénú náà, ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin tẹ́ fẹ́ mi fẹ́re, ire àti àánú Ọlọ́run Olódùmarè kó máa bá yín ní gbogbo ọjọ́ ayé yín gbogbo. Àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń ta spiritual items. Gbogbo ẹni tí bá need anything spiritual items, call Lady K. Abẹ́fẹ́ kí n kàn counsel yín, feel free to call me. That is what I've been doing before kí tó yà bẹ̀rẹ̀ sí Yorùbá Nation lórí social media. Ẹ̀ nǹkan tí mo máa ń ṣe nìyẹn, counsel. If you know you are facing any one or two challenges, just call me, let's talk together. Kájọ fọ̀rọ̀ Ọlọ́run, kájọ fi bọ́ra wa. Ẹ má fojú di mí o, mo nímọ̀ tíntín o, kọ́ lọ sọ di nílà. So bó ṣe jẹ́ nìyẹn. I was just trying to keep those talents. So ẹ patronize me, ẹ bá mi rajà. Okay, ẹ patronize mi, ẹ bá mi rajà, ojú òní tìyìn. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ láwọn Mercy soap, Victory soap, àwọn curse breaker, àwọn ṣe àánú, òróró ṣẹ́gun, òróró àánú, oyin, lọ́fíńdà lóríṣiríṣi. I have them. Just call me lórí WhatsApp number. Tó bá lè jẹ́ African food náà lẹ fẹ́, ẹ pè mí. Mo ní àwọn èlùbọ́ iṣu. Ah, tí ẹ bá jẹ èlùbọ́ iṣu tí mo ní, ẹ mọ̀ pé ah, tòótọ́ ọmọ Ìbàdàn lọmọ yìí, èlùbọ́ gidi lélẹ̀. Ẹ̀yin tó bá fẹ́ jẹ èlùbọ́ iṣu gidi ní Hamilton, ẹ pè mí. Anywhere ní Canada, màá bá yín send ẹ̀. Tẹ́ bá dẹ̀ mind náà, tó bá jẹ́ America, mo send African food sí America. Àwọn ìyá dáadáa wọ́n pè mí, kódà àwọn tí UK gan pè mí. Èmi ni mo máa ń sọ fún wọn pé no, owó shipping lọ sí UK yẹn máa ti pọ̀ jù because ó máa heavy. So mo láwọn ìyá lálùbáríkà tí wọ́n ní fojú mọ́ bójú ọmọ láyé wọn. They are ready to patronize me láti bá mi ra African food from UK. Èmi mo sọ fún ẹ pé wọ́n má worry, aṣàfẹ́ bẹ̀rẹ̀ jà, ọmọ wa ní ẹ lágbára Ọlọ́run ní jábọ́ lẹ́yìn gbogbo yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣé. So ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tẹ́ bá need African food, Ẹ pè mí. Mo ní rice ọ̀fadà, irú wà, pepper soup ingredient wà, ata gógó wà, crayfish ó wà, crayfish wà, red garri wà, yellow garri, òun ló ń jẹ́ red garri ẹ̀, ó wà, white garri, garri Ìjẹ̀bú gidi, I have it, I have it. Èlùbọ́ ṣu gidi, tó bá dẹ̀ jẹ́ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ náà lẹ bá fẹ́, mo lélùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tó gbó dáadáa, ọ̀gẹ̀dẹ̀ tó gbó gidi. Nǹkan tí mo ti jẹ ni, tí mo ti gbọ́ṣẹ́ wò, tí mo rí bó ṣe rí, so I'm proud of it. Ọkàn mi balẹ̀ pé tẹ bá rà, ẹ ní regret pé ẹ ra àwọn African food mi. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́ o, mi ní wàá yín tì. Ó dàbọ̀. Ẹ má dẹ̀ gbàgbé body cream wa o, product iléeṣẹ́ tí yọ Natural Herbal. Ogun jẹ̀díre jẹ̀díre jẹ̀díjẹ̀dí kò máa kọ̀wé, jẹ̀díjẹ̀dí kò mọ sister, jẹ̀díjẹ̀dí kò mọ daddy, jẹ̀díjẹ̀dí ó pa oko ẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí jẹ̀dí pa iléeṣẹ́ yìí, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé agúnmu power lẹ bá fẹ́, tó máa jẹ́ kẹ́ lè gbà sí dáadáa, kẹ́ lè ṣe kí ni, kẹ́ lè jubilate, kẹ́ lè ju gbogbo ẹ̀, kẹ́ lè tẹ́ dò, kẹ́ tẹ́ yín, kẹ́ tẹ́ yes, ẹ pè mí bákan náà. Ojú òní tì yín. Kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Their product is very good, ó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan. Ẹ subscribe sí YouTube channel Lady K. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ bá mi rajà, phone number mi lẹ́wọ̀ lójú screen yẹn, ẹ pè phone number mi. Mi ní wá yín tì. Ó dàbọ̀.